Been hiding this, but I need to say it. Like, it's not funny anymore. I need to say it. Why? It's not good. I don't do it. Please don't do it to me. We are doing it to other people. Please don't do it to me. Don't do it to me. Don't do it to me. Àjọ máa ya fọ́tò toró o pupa, èmi dúdú. Tó o bá ti wá fẹ́ edit picture yẹn, èmi náà wá funfun, mi ò dẹ́ ṣọmọ pupa. Mi kì í ṣọmọ pupa. Ṣé ìgbà tèmi ya fọ́tò pẹ̀lú ẹ, ṣé mo sọ ẹ́ dọmọ dúdú ni? Don't do it to me, it's not good. Ìmí nínú rí bẹ́ẹ̀, ẹ ya fọ́tò láàárọ̀, ó dalẹ́ kí n tó post. App bíi 10 ni a gbé lọ kí a tẹ lọ edit. Mí ní irun níwájú orí, ọ̀yá edit, irun ayákúndé gbogbo bẹ́ẹ̀. Imú mi kéré, ó kéré níbi kan bá yá edit, imú mi àyà dàbí ológbò bẹ́ẹ̀. Kí ni do me? Don't do it to me again. It's not good. Kúkú mọ̀ yà mí, mọ̀ yà mí. Don't snap me. Tó bá jẹ́ pé o máa edit mi, wà wá jẹ́ kí mi funfun àbí kẹ́sẹ̀ mi bend. No. 2020 bẹ́ẹ̀. Stop, please don't do it again. I am not yellow. Mi ò pupa. I'm black in complexion. I'm chocolate. Don't edit my life tí màá wá funfun. Ó ti tó gẹ́gẹ́ ẹ dùn mí gan. Mọ́tò dájọ́ ìyá mi ò dára mi mọ́ bẹ́ẹ̀. It's not good. I just say make I yarn una.